Àkókò yẹn la wà ní wákàtí yìí. Ẹ kíyèsí gbogbo ọkọ̀ tó ń wọlé, ẹ máa like. Abídèmí, Abídèmí Global, lórúkọ Jésù. Peter, you are welcome. Gbogbo yín, ó ti dára fún yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa double tap, ẹ máa like, ẹ máa share, ẹ máa like, ẹ share program yẹn gan. Program yẹn ní ẹ fẹ́ yàtọ̀. Ẹ kíyèsí, a ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pera ẹ̀ ní àtàpátá dìde. Wọ́n láwọn kì í ṣàtàpátá dìde, àtẹ̀rẹ̀fọ̀ dìde làwọn. Ìtumọ̀ ọ̀rọ̀ wà láàrin àtàpátá dìde, ọ̀rọ̀ wà láàrin ọmọ àtẹ̀rẹ̀fọ̀ dìde. Ẹ kíyèsí, kò yọ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn. Mi ẹ mi kẹ́ mi sọmọ àtàpátá dìde o, àwọn ọmọ olówó ló ń tàpátá dìde. Irọ́ ló ń jẹ bẹ́ẹ̀. Àṣírí ọ̀rọ̀ ni a fẹ́ gbàdúrà, a fẹ́ fi ọ̀rọ̀ yẹn gbàdúrà ni. Ẹ kíyèsí, ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ayé yìí tó jẹ́ pé ẹ mọ nǹkan tó ń pè ní àpáta ni. Àpáta kì í fàyè gba nǹkan, kì í fàyè gba nǹkan tó dára. Ẹ kíyèsí, irúgbìn kan kì í wò níbẹ̀ kó ní kó fìdí múlẹ̀. Ẹ kíyèsí, ẹ ṣùgbọ́n tó bá yẹ pé àtẹrẹ̀fọ̀ ni nínú ẹ̀rẹ̀fọ̀ irúgbìn.